Ẹ̀sọ́ dédé ọmọ Ìjẹ̀bú alárẹ̀ ní tilé tókò àtẹ̀yìn tó wà ní diaspora, Olúfúnmi Flourish ló ń kí yín. Mo lẹ́ẹ̀kú jọ́ méjì jọ́ mẹ́ta kan. Ẹ̀yin lọmọ Ìjẹ̀bú alárẹ̀, ọmọ rẹ̀ niwà, ọmọ aládìyẹ òkòkò mọ̀gẹ̀ yìí tó fẹ̀yìn ẹ̀wọ́ bí àwó kìgbìkìgbì, ọmọ adìyẹ bà lókùn tán àrò òrokùn ara òradìyẹ ni wọ́n koríkì ìrànwọ́ bàbá tó bí yín lọ́mọ. Wọ́n ní bó bá wùn Jẹ̀bú àwọn ní ẹ̀ ní wíníwíní, bó bá wùn Jẹ̀bú àwọn ní ẹ̀ ní wìnìwìnì, bó bá sì tún wùn Jẹ̀bú àfẹ́ ní ẹ̀ yòókù sọdún Agẹmọ. Ẹ̀yin lọ́mọ alágẹmọ àbíjó wìnìwìnì, ẹ̀yin lọ́mọ àfíjò Jẹ̀bú tí ń fọkọ ẹ̀ dápè náà, ọmọ adúrún má dé, ọmọ òun tẹni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ dákun mọ́yọ̀ mọ́ tí ń ṣe ni ò lè pẹ́ ni. Ọmọ dúdú ilé mi ò mọ bẹ́ẹ̀ ṣe pupa tí ò bá kúkú ṣe bẹ̀ ò sí ń lé. Ọmọ mo rẹ́yẹ mi òrókò mo rókò tán ẹ̀yẹ ti lọ. Wọn ò kúkú mẹ́kùn wọ́gbó bàrà rí, bàbá tí ń ló kọ́kọ́ mẹ́gún wọgbó rẹ́mọ. Ọmọ onígbó mọ̀dé mọ̀dé, ọmọ onígbó mọ́wọ̀mọ́wọ̀, àjèjì tó bá.